Ni o Ọlọ́run o, Elédùmarè, ọ̀gá ògo, ẹ̀yin ni o Ọlọ́run o, àwímáyẹ̀hùn alágbára. Ká tó dá ayé lẹ́yìn tiwa, ká tó dá ọ̀run lẹ tí ń jọba. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́. Ẹ̀yin ni o Ọlọ́run o, Elédùmarè ọ̀gá ògo. Ẹ̀yin ni o Ọlọ́run o, àwímáyẹ̀hùn alágbára. Ẹ̀yin ni o Ọlọ́run o, Elédùmarè ọ̀gá ògo. Ẹ̀yin ni o Ọlọ́run o, àwímáyẹ̀hùn alágbára. Ọba àwọn ọba àti Olúwa àwọn Olúwa, a tún kí yín, a gbé yín ga ní òwúrọ̀ yìí o. Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára, ní òní ọjọ́ 5 oṣù kẹwàá, a wí pé ẹ ṣé o. Ọba àwọn ọba, a wí pé ẹ ṣé o. Olúwa àwọn Olúwa, a wí pé ẹ ṣé o. Ọlọ́run ayérayé, a wí pé ẹ ṣé o. Fún àánú yín tí ò dáwọ́ dúró lórí ayé wa, tí ò sì ní dáwọ́ dúró mọ́ láéláé. Ọlọ́run ògo ni fún orúkọ rẹ o. Bàbá, ẹ gba ọpẹ́, kẹ́ gba ìyìn wa lórúkọ Jésù Olúwa wa. Àmín. A kí gbogbo àwa daddy àti mummy, arákùnrin àti arábìnrin, a kí wa pé a kú ojúmọ́ òní. Ayọ̀ Ọlọ́run, ìbùkún Ọlọ́run yóò máa bá yín gbé bí ẹ ti ń gbọ́ ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ òní là ń rí nínú ìwé Kọ́ríńtì kejì orí 9 ẹsẹ̀ 6 àti ìkeje, èyí tí ó kà báyìí wípé, ṣùgbọ́n èyí ni mo wí pé ẹni tí ó bá fúrúgbìn kín kín ni yóò ká, ẹni tí ó bá sì fúrúgbìn púpọ̀, púpọ̀ ni yóò ká. Kí olúkúlùkù ènìyàn kí ó ṣe gẹ́gẹ́ bí ó ti pinnu ní ọkàn rẹ̀, kì í ṣe àfẹ́kúnṣe tàbí tí àìgbọ́dọ̀ mọ́ ṣe, nítorí Ọlọ́run fẹ́ onínú dídùn ọlọ́rẹ. Lórúkọ Jésù, ó ti dára fún wa. Ní ibi kókó ọ̀rọ̀ Ọlọ́run lónìí tí a fi ń bá wa sọ̀rọ̀ náà ni òfin àti ìlànà ìfifúnni. Òfin àti ìlànà ìfifúnni. Níbí ó ní ènìyàn Ọlọ́run Pọ́ọ̀lù, òun ló ti sọ nípa bó ti yẹ kí a máa ṣe ìfifúnni gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí ẹni tó ti gbàgbọ́. Kò síbi tí a lè fi ìfifúnni tá a lè yẹ̀ sílẹ̀ sí. Ìfifúnni ó jẹ́ ọ̀kan lára ìsìn, ó ń bẹ lára ìsìn wa sí Ọlọ́run. Nítorí náà, ìfifúnni ó jẹ́ àṣẹ Ọlọ́run, ó sì ní àwọn ọ̀nà tá a máa ń gbà sí àti òfin tó gbèrò. Fún àlàyé lórí eléyìí lẹ́kùnrẹ́rẹ́, ẹ jẹ́ ká wo kókó ọ̀rọ̀ yìí lábala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́, ó ní ìfifúnni fún àwọn ọmọ Ọlọ́run. Níbí láti fẹ́ wò kí ni a pè ní ìfifúnni fún àwọn ọmọ Ọlọ́run. Ayò. Abala ìkejì ní òfin ìfifúnni fún àwọn ọmọ Ọlọ́run. Abala ìkẹta, ó ní ìlànà fún ṣíṣe ìfifúnni fún àwọn ọmọ Ọlọ́run. Ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, òfin ìfifúnni fún àwọn ọmọ Ọlọ́run. Nígbà tá a bá sọ pé ìfifúnni, ẹ rí nínú ayé àti nínú ẹ̀sìn mìíràn, àwọn wọ́n máa ń ṣe sàrà, wọ́n tún máa ń ṣe ẹbọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nínú Ọlọ́run, àìṣe sàrà, àìṣe ṣe ẹbọ. Jésù ti fi ara rẹ̀ ṣe ẹbọ. Ṣùgbọ́n ojúṣe tiwa ni láti ṣe ìfifúnni. Ìfifúnni àkọ́kọ́ ní ọrẹ. Ọrẹ, nígbà téèyàn bá gbàdúrà tàbí téèyàn wá síwájú Ọlọ́run, èèyàn ń lọ lọ́wọ́ fìfo. Ó gbọ́dọ̀ yé èèyàn, èèyàn gbọ́dọ̀ mú nǹkan kan dání láti fi ṣe ọrẹ. Gbogbo ìgbà téèyàn bá ti ń gbàdúrà, ó yẹ kéèyàn fi ọrẹ sí i. Bí ìgbà téèyàn ọrẹ, ó dàbí ìgbà téèyàn bá kọ ìwé, àyè tó wá sáyìn sí tàbí tó lù ló ń tẹ̀. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ọrẹ yẹn, ọrẹ ṣíṣe jẹ́. Nítorí náà, ọrẹ yìí ó wà lóríṣiríṣi. Ọrẹ ìdúpẹ́ ń bẹ, ọrẹ àdúrà ń bẹ, ọrẹ ìmọrírì oore ń bẹ tá a máa ń ṣe sọ́lọ́run. Ọrẹ fún àánú wà, èyí tó ṣe pé ọrẹ àánú tá a máa ń ṣe fún àwọn tó jẹ́ aláìní, tó wà ní ipò àìní, ó ń bẹ. Ọrẹ fún iṣẹ́ Ọlọ́run ń bẹ. Bóyá ń pèpè fún iṣẹ́ Ọlọ́run nínú ilé ìjọsìn wa.
Tàbí ibikíbi ọrẹ fún iṣẹ́ Ọlọ́run ń bẹ pé ètè yẹn gbọ́dọ̀ ṣe, ọ̀tọ̀ yẹ láti ṣe. Òmíràn ni ìdámẹ́wàá. Ìdámẹ́wàá, ìyẹn ni ìdá kan nínú èrè iṣẹ́ tí a ṣe. Ìdá kan nínú èrè iṣẹ́ téèyàn ṣe, a máa mú lọ síbi ilé ìjọsìn níbi tí Ọlọ́run ti ń bá wa pàdé láti san síbẹ̀. Ó ti dára fún yín. Mo bọ́ sí abala ìkejì. Ìyẹn ni òfin ìfifúnni fún àwọn ọmọ Ọlọ́run. Ẹ gbọ́, ó ní, ṣùgbọ́n èyí ni mo wí pé ẹni tí ó bá fúrúgbìn kíhun, kíhun ni yóò ká. Ẹni tí ó bá fúrúgbìn púpọ̀, púpọ̀ ni yóò ká. Praise the Lord. Níbí báyìí la ti ń sọ nípa òfin ìfifúnni. Ìyẹn ni pé ó wà, ẹni tó bá fi sílẹ̀, ẹni tó bá fi sílẹ̀, a ó fi fún. Odò tí bá ń sàn tó ń tú tinú ẹ̀ jáde, ìmí ọmọ wọlé fún. Bẹ́ẹ̀ náà sì ni kò ní rùn. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni òfin ni, òfin ìfifúnni ni pé fífúnni a fi fún ọ. Òmíràn tá a tún fẹ́ ká mọ̀ bí òfin yìí tó ṣe pé ó jẹ́ ìgbékalẹ̀, ó jẹ́ òfin tí a mọ̀ọ́mọ̀ ti gbé kalẹ̀ bẹ́ẹ̀ ni pé ẹ wo ẹni tó bá lo yàrá, àgbẹ̀ tó bá fi yàrá tó fi gbin nǹkan, tó ṣe pé yàrá ló fi gbin nǹkan, àti ẹni tó lò bí éékà 10 tó fi gbin nǹkan, èrè rẹ̀ yàtọ̀ síra wọn. Èrè rẹ̀ ó yàtọ̀ síra wọn. Ẹni tó gbin nǹkan tó ṣe pé bí yàrá kótópó ló fi gbin nǹkan, èrè kótópó yẹn náà ni ó rí. Ẹni tó sì gbin nǹkan tó ṣe pé bí gbogbo àdúgbò ló gbin nǹkan sí, èrè gbogbo àdúgbò yẹn náà ni ó rí. Nítorí náà ń sọ fún wa wípé ẹni tó bá fúrúgbìn kíhun, kíhun tá à ń sọ ń bí, ìyẹn ni kíhun yẹn ó ní ìtumọ̀ tó pọ̀ fún olúkúlùkù. Ó ní ẹni tí ó bá, ó ní kí ni yóò kà, ẹni tó bá sì fúrúgbìn púpọ̀, púpọ̀ ni yóò kà. Kíhun ní bíbá yìí ó túmọ̀ sí wípé bó o bá ní owó, olówó lọ́wọ́, Ọlọ́run fún ọ ní nǹkan tó pọ̀, Ọlọ́run máa ń tó fún ọ o, Ọlọ́run máa ń tó fún ọ. Ṣùgbọ́n ó lágbára láti ṣe púpọ̀, ó wá ṣe kékeré, ó wà lọ́wọ́ rẹ̀. Bó wá ṣe pé o ò ní púpọ̀, ṣùgbọ́n ní tó níyẹn náà ló fi sílẹ̀, Ọlọ́run mọ̀. Nítorí náà kíhun yẹn, kíhun àti púpọ̀ kì í ṣe kò rí bákan náà fún ẹnì kọ̀ọ̀kan. Ṣùgbọ́n òfin tí a gbọ́dọ̀ mọ̀ tí a ń sọ fún wa níbí ni pé bó o bá ti ṣe irú ọkàn tó o bá fi ṣe náà la ó fi san fún ọ padà. A ti sọ nípa tí a pè ní ìfifúnni fún wa. Mo bọ́ sí abala ìkẹta. Èyí ni ìlànà fún ṣíṣe ìfifúnni fún àwọn ọmọ Ọlọ́run. Tá a bá wo ẹsẹ̀ ìkeje, ó ní kí olúkúlùkù ènìyàn kí ó máa ṣe gẹ́gẹ́ bó ti pinnu ní ọkàn ẹ̀. Kì í ṣe àfẹ́kúnṣe tàbí àìgbọ́dọ̀ mọ́ ṣe torí Ọlọ́run fún ní dídùn ọlọ́rẹ. Irú ọrẹ yòówù tá a lè fẹ́ ṣe, ìdámẹ́wàá tí a lè fẹ́ ṣe kò gbọ́dọ̀ jẹ́ àfẹ́kúnṣe, kò gbọ́dọ̀ jẹ́ nǹkan tó ṣe pé èèyàn wà sojú pọ̀ mọ́mú. Ó gbọ́dọ̀ jẹ́ tinútinú, tọkàntọkàn, tayọ̀tayọ̀. Láti ti lè ṣe tayọ̀tayọ̀ láì fipá sí, ó gbọ́dọ̀ yé èèyàn, èèyàn gbọ́dọ̀ mọ̀ gẹ́gẹ́ bí ojúṣe ẹ̀. Kì í ṣe nǹkan tó ṣe pé pásítọ̀ ṣẹ̀ṣẹ̀ máa tìyàn wípé tó bá ṣe ẹ kí dààmú mọ́ bọ̀, ọ gbọ́dọ̀ mú gbogbo owó ọwọ́ rárá. Olúkúlùkù ló gbọ́dọ̀ mọ̀ látinú ọkàn rẹ̀, ó gbọ́dọ̀ lóye rẹ̀ látinú wípé ojúṣe mi ni láti ṣe nǹkan yìí, kó sì ṣe é gẹ́gẹ́ bó ti wá látinú rẹ̀ pẹ̀lú bó ti yé, kó ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ní nítorí pé Ọlọ́run fẹ́ onínú dídùn ọlọ́rẹ, Ọlọ́run ló láyé wa, ló ní ohun gbogbo. Torí náà tá a bá fẹ́ ṣe fọ́lọ́run, Ọlọ́run ò fẹ́ ká ṣe pẹ̀lú kánjúkánmú, kò fẹ́ kí wọ́n mú àǹpá ṣe. Torí náà ìfifúnni fún ọmọ Ọlọ́run kì í ṣe kánjúkánmú, kì í ṣe àìgbọ́dọ̀ mọ́ ṣe, kì í ṣe àfẹ́kúnṣe, kì í ṣe àfagbára mú. Àwọn tó bá ń fagbára mú yàn, Ọlọ́run máa ń bá wọn wí lórí ẹ̀. Àwọn tó sì tí ń fagbára mú, wọn ì rí èrè kankan gbà. Tá a bá fẹ́ ṣe ìfifúnni lọ́nà tó ṣe pé Ọlọ́run ó san fún wa, tá a rí èrè gbà, a gbọ́dọ̀ lóye rẹ̀, ó gbọ́dọ̀ wù wá, a gbọ́dọ̀ pinnu rẹ̀ nínú ọkàn, ká sì máa ṣe gẹ́gẹ́ bí a ti ṣe pinnu rẹ̀. Mo gbàdúrà lénìí, ẹ̀mí ìfifúnni, ẹ̀bùn ìfifúnni Lórúkọ Jésù, oore ọ̀fẹ́ ìfifúnni tí a pè ní oore ọ̀fẹ́ lọ́pọ̀lọpọ̀, kí Ọlọ́run kó yọ̀ǹda ẹ̀ fún yín. Bẹ́ẹ̀ tí ń gbọ́rọ̀ yìí lórúkọ Jésù, oore ọ̀fẹ́ ìfifúnni tí ayé yìí fi wà lójú kan, oore ọ̀fẹ́ ìfifúnni tí ayé yìí fi rùn, oore ọ̀fẹ́ ìfifúnni téèyàn fi gbádùn ìbùkún Ọlọ́run, oore ọ̀fẹ́ ìfifúnni téèyàn fi máa ń challenge àwọn ìbùkún Ọlọ́run wá sórí ara ẹ̀, oore ọ̀fẹ́ ìfifúnni tí máa ń mú kí àwọn fèrèsé ìbùkún ọ̀run kó ṣí lérí ẹ̀ lórí, lórúkọ Jésù kó wọnú ayé yín ní àárọ̀ yìí. Lórúkọ Jésù kó wọnú ayé yín. Lórúkọ Jésù kó wọnú ayé yín. Oore ọ̀fẹ́ ìfifúnni, ẹ̀mí ìfifúnni tí máa ń mú kí ayé tó ti sá, ilé ayé tó ti sá kó di ilé ẹlẹ́tùlójú, kó wọ inú ayé yín. Ẹ gbọ́ lónìí lórúkọ Jésù, kẹ́ ẹ rí oore ọ̀fẹ́ náà gbà, kẹ́ ẹ rí àánú náà gbà. Ẹ̀mí ìfifúnni kó wọnú ayé yín lọ. Mo dúpẹ́ kó ti rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa.